Àwọn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn mùsùlùmí, wọ́n máa ń pààyàn káàkiri ni. Wọ́n ń pa Kírísítẹ́nì nípa ìfọ́náfọṣù. Nǹkan tí àwọn iléeṣẹ́ ìròyìn ní ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n ń gbé jáde, tí wọ́n ń gbé sí wa lórí, tí à ń gbọ́ káàkiri nìyẹn. Kò wá ń ṣàwọn nìkan o. Àwọn iléeṣẹ́ ìròyìn ní ilẹ̀ òkèèrè, ojú tí àwọn náà fi ń wò ni pé àwọn mùsùlùmí wọ́n ń pa àwọn Kírísítẹ́nì, wọ́n ń pa àwọn èèyàn, pàápàá jùlọ àwọn Kírísítẹ́nì ní ilẹ̀ Nàìjíríà. Ní gbogbo ìgbà tí wàhálà bá ti ṣẹlẹ̀ báyìí, mùsùlùmí ló pa Kírísítẹ́nì. Ìdájọ́ yìí ni púpọ̀ nínú àwọn èèyàn máa ń mú wa, pàápàá jùlọ àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì ní ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ ní apá gúúsù ọ̀dọ̀ wa ní Southern Nigeria. Tó bá máa sọ̀rọ̀, wọn ní mùsùlùmí ẹ̀ mọ̀jú kẹ́ máa pààyàn lọ, ẹ̀sìn mùjẹ̀mùjẹ̀ òun ni ẹ̀sìn tí ẹ̀ ń ṣe. Ṣé wá rí ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ ní àwọn iléeṣẹ́ ìròyìn wa káàkiri jákèjádò Nàìjíríà? Ó fi ìsápá kan, ó dá apá kan sí. Ṣe rí ìròyìn yẹn fi sí apá kan, ó dá apá kan sí. Ìròyìn èké ni, ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Ẹ jẹ́ ká ṣàlàyé fún yín ká mọ ohun tí ó ń ṣe, tí ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Nàìjíríà. Ṣé lóòótọ́ mùsùlùmí ó ń pa àwọn èèyàn kiri ni àbí wọn ò pa àwọn èèyàn kiri gẹ́gẹ́ bí àwọn oníròyìn ṣe ń gbé wá? Gbogbo ìgbà tí ìròyìn bá jáde, wọ́n á ní pé mùsùlùmí ó ń pààyàn. Àwọn tí wọ́n dẹ̀ ń pa Kìrìsìtẹ́nì ni wọ́n. Kìrìsìtẹ́nì ò tiẹ̀ pààyàn, àwọn ò ṣe kankan, àwọn ò ní ẹgbẹ́ agbésùmọ̀mí. Mùsùlùmí ló ń ṣe agbésùmọ̀mí, mùsùlùmí ni àwọn tí ó ń hu ìwà ọ̀daràn. Ṣé ẹ rí tí ẹ̀yin náà bá lọ sí orí ẹ̀rọ ayélujára, ìyẹn Google tí a mọ̀ sí Google, tí ẹ bá tẹ̀ síbẹ̀ wípé kí ni ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nípa ogun ẹ̀sìn, ohun tí ó máa gbé wá ni wípé ẹ̀sìn àwọn tó jẹ́ mùsùlùmí ní ilẹ̀ Nàìjíríà, wọ́n máa ń pa àwọn tí wọ́n jẹ́ Christian. A wá gbé wá rẹpẹtẹ tó pọ̀. Ẹ wá tẹ̀ síbẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ bi ẹ̀rọ ayélujára tí ó ń jẹ́ Google, ẹ bi wípé ẹ jọ̀ọ́, ìjẹ́ àwọn Kírísítẹ́nì, ẹlẹ́sìn Kírísítẹ́nì, jẹ́ wọ́n máa ń pa mùsùlùmí? Tó bá tiẹ̀ máa gbé wá, péréte báyìí ló máa jẹ́, ó máa wà scanty díẹ̀ báyìí ló máa jẹ́, ẹ̀ ní rí tó nǹkan, ó ṣe é kà bí ṣe fi ìka báyìí, ó ṣe fi kà. Léyìí tí tẹ́ ẹ bá máa wá títí mùsùlùmí tí ó pa Kìrìsìtẹ́nì kò ló ń kà, ẹ máa rí ní oríṣiríṣi. Ó yẹ kẹ́ wá rí i pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan kan náà. Kí ni ó ń jẹ́ ẹ̀rọ Google? Ṣe rí ẹ̀rọ Google, ẹ̀rọ ayélujára tí ó ń jẹ́ Google, ihun tí wọ́n fi ń wá nǹkan ni, ẹ̀rọ tí wọ́n fi ń wá nǹkan, ìyẹn lórí ayélujára, search engine òun ni wọ́n ń pè. Ṣe rí gbogbo ohun tó ní kálukú tó wà lórí ayélujára tí wọ́n bá ti ń kọ, tí wọ́n ń gbé síbẹ̀, àbí ní fọ́nrán àtàwòrán tí wọ́n bá ń kọ, tẹ́ bá ti ń gbé sórí ayélujára, ìkápá Google ni wọ́n wà. Ihun tẹ́ ń kọ́ ń gbogbo ìgbà, ẹni tó ń gbé nǹkan sókè ń gbogbo ìgbà, tí ẹ bá ti tẹ̀ sí, òun máa wá wá gẹ́gẹ́ bí ẹ̀rọ tí wọ́n fi ń wá nǹkan lórí ayélujára. Á wá lọ, gbogbo tó ní kálukú ti sọ tán gbé síbẹ̀, òun ló máa gbé wá. Kì í ṣe pé ó ní làákàyè àbó ríran bíi tiwa. Ihun tó ń gbé síbẹ̀ lòun máa lọ ń fà, ló máa fà wá sí ojúran ẹni tí ó ń béèrè ọ̀rọ̀ ní ọwọ́ rẹ̀. Ìyẹn Google òun ni mo ṣàlàyé yìí. Ṣé rí, kì í ṣe wípé ìdí tí ẹ ṣe máa rí kákò lórí ti Google, tẹ́ ẹ máa rí pé àwọn tí wọ́n ń pa mùsùlùmí péréte báyìí ni àwọn tí wọ́n ń pa lẹ máa rí tẹ́ ẹ bá wo orí ẹ̀rọ ayélujára, pàápàá jùlọ èyí tí à ń pè ní Google. Wọ́n ń pa mùsùlùmí náà, wọ́n ń pa mùsùlùmí rẹpẹtẹ. Kódà 20 ọdún, 40, 30 ọdún, 40 ọdún kí àwọn Boko Haram, àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí Boko Haram kí wọ́n tó bẹ̀rẹ̀, wọ́n máa ń pa mùsùlùmí náà. Kódà àwọn agbésùmọ̀mí àbáwọn ẹgbẹ́ ọ̀daràn, àwọn militia àbáwọn bandit, wọ́n ti ń pa àwọn mùsùlùmí tipẹ́tipẹ́ ní àárín gbogbo àríwá yẹn, North Central, ó ti ń ṣẹlẹ̀. Ṣe rí àwọn ìpààyàn ní ìfọnáfọṣù, pàápàá jùlọ èyí tó jẹ́ ti àwọn mùsùlùmí àtàwọn Christian, ó pọ̀ kí ó tó di ọdún 2009 tí Boko Haram tí ó bẹ̀rẹ̀, àti lẹ́yìn ìgbà tí àwọn Boko Haram náà tí wọ́n bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ẹ̀rọ ayélujára ó kọ etí ikún sí, ó sì kọ ojú tí ó ń dùn, òun ni ó fi ń wo ọ̀rọ̀ náà. Ìdí nìyẹn tẹ́ ẹ bá bí tí kò ní rí. Àìrí tí ẹ̀rọ ayélujára tó kọ etí ikún sí, tó mú ojú tó ń dùn tí ó kọ sí, Sí gbogbo àwọn àkọlù yìí tó ń ṣẹlẹ̀ sí àwọn ìletò ìletò àwọn mùsùlùmí. Eléyìí ló fà á tó fi jẹ́ pé àwọn ilẹ̀ òkèèrè tí wọ́n ń jẹ́ iléeṣẹ́ ìròyìn lọ́hùn, àwọn náà ń rí, torí wọn ò sí ń bí, wọn ò mọ ohun tó ń ṣẹlẹ̀. Ohun tí wọ́n ń gbọ́ òun ni wọ́n ń gbé jáde. Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ní rí fọ́nrán yìí wò tán bí, ẹ lọ sí orí YouTube page mi, YouTube channel mi, ẹ wo bio mi àbí kẹ́ wo link ẹ nínú comment, ẹ rí àlàyé yìí lẹ́kùnrẹ́rẹ́ pẹ̀lú àwọn ẹ̀rí tó pọ̀. Ìwọ tí o bá wò ó parí ní orí YouTube page mi àbí Facebook mi, Facebook page mi, ẹ miss gan díẹ̀ lélẹ́yìí tí mo mú wáyé. Ẹ̀rí pọ̀ gan, ẹ máa bá wa bọ̀.
My name is Nathaniel Samuel. I attend, in fact, I'm supposed to be a pastor at Living Faith Church because I did the WOFBI, Word of Faith Bible Institute. So my name is Nathaniel Samuel.
Is there any way by accident that your name is Muhammad?
There is no way by accident. Or my name is Nathaniel Samuel.
Ṣé rí àwọn tí iléeṣẹ́ òkèèrè, àwọn tí wọ́n ń wo gbogbo àwọn rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Nàìjíríà láti iléeṣẹ́ ìròyìn òkèèrè, kì í ṣe pé wọ́n ń rí àwọn ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ṣùgbọ́n nítorí pé àkọlé ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni wọ́n fún un, àkọlé ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣe rí nǹkan kan náà, rògbòdìyàn kan náà ló ń ṣẹlẹ̀, hílàhílo kan náà ló ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ní àkọlé ọ̀tọ̀ọ̀tọ̀, nítorí pé ẹni tí wọ́n bá ṣe àkọlù sí àbí ìlú tí wọ́n bá ṣe àkọlù sí, tí ó bá ti fi lè jẹ́ Christian, àwọn iléeṣẹ́ ìròyìn tí wọ́n ń gbé léyìí tó jẹ́ pé iléeṣẹ́ ìròyìn 80 to 90% wọn, ìdá 70 àbí ìdá 90 nínú àwọn 100 tí ó wà, ìdá 70 àbí ìdá 90, ìyẹn àwọn iléeṣẹ́ ìròyìn wa ta ní ní Nàìjíríà, Christian ni wọ́n. They were predominantly Christian. Christian ni wọ́n ní ìlú wa ń bí báyìí. Ṣe rí àkọlù tó bá ṣẹlẹ̀ sí Christian, kódà èyí tó jẹ́ pé kò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀sìn, ohun tó máa gbé àkọlé ẹ̀ sí ni pé "Fúlàní kill Christian". Wọ́n á sọ pé àwọn Fúlàní o, wọ́n ti ń pa àwọn Kìrìsìtẹ́nì, àbí kí wọ́n sọ pé ìlú Kìrìsìtẹ́nì o, àwọn mùsùlùmí wọ́n lọ ṣe àkọlù síbẹ̀, àbí kán ní genocide of Christian. Wọ́n á ní níṣe ni wọ́n pa ìwọ̀n Kìrìsìtẹ́nì tó pọ̀. Ihun tí wọ́n dẹ̀ ń gbé jáde tí àwọn ń kọ sí orí ẹ̀rọ ayélujára àbí orí fọ́nrán ara wọn ní orí ẹ̀rọ ayélujára, nǹkan tí ẹ̀rọ ayélujára gbogbogbò tó ń wá nǹkan Google, ohun tí ó máa rí nìyẹn. Ohun tí ó sì máa fi hàn àwọn èèyàn tí wọ́n bá ń wa òun nìyẹn. Ṣùgbọ́n ká wá yí ọ̀rọ̀ náà padà báyìí. Ṣẹ́rí yìí tó bá jẹ́ kó ṣẹlẹ̀ ìyẹn sí ìlú mùsùlùmí àbí àwọn agbègbè ìletò èèyàn tí ó jẹ́ mùsùlùmí, ṣe rí orúkọ tí wọ́n máa ń fún, orúkọ náà máa ń wà lásán tí òun fi ara pẹ́ ẹ̀sìn. Wọ́n á sọ pé wọ́n ṣe àkọlù sí ìlú àwọn èèyàn kan, wọ́n ṣe àkọlù sí ilé ìjọsìn, ìyẹn tó bá jẹ́ mọ́sálásí. Wọ́n ní wọ́n ṣe àkọlù sí àwọn aráàlú, wọ́n ṣe àkọlù sí àwọn ará oko, wọ́n ṣe àkọlù sí àwọn ará Nàìjíríà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ó ṣe ń ṣẹlẹ̀ ìyẹn ní ilẹ̀ Nàìjíríà wa ń bí nìyẹn, pàápàá jùlọ ní àríwá, ní ilẹ̀ agbègbè àríwá ní ilẹ̀ Nàìjíríà. Ṣe rí, wọ́n jí àwọn ọmọ kan gbé tí wọ́n jẹ́ 25 ní ilẹ̀ Kébí. Àwọn ọmọ school, àwọn ọmọ iléèwé ni. Ṣe rí, ńgbà tí wọ́n máa gbé ìròyìn jáde, wọn ò fi ẹ̀sìn wọn, wọn ò fi gbé jáde. Tó bá jẹ́ pé kì í ṣe, kàkà kí wọ́n ní "Muslim school children, wọ́n ti jí wọn gbé, àwọn mùsùlùmí o tó jọmọ iléèwé o, wọ́n ti lọ jí wọn gbé", no, kò ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe sọ. Wọn ò fi ẹ̀sìn, wọn ò fi sí. Wọ́n mú ẹ̀sìn yẹn, wọ́n yọ kúrò, àbí ká ní wọ́n mọ̀ọ́mọ̀ tọ́jú ẹ̀. Kí nìdí tó yẹ pé ẹni tí ó wá ń ẹ mọ̀, ẹni tí ó ń ṣe àyẹ̀wò, tí ó ń ṣe ìwádìí fínífíní nípa ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Nàìjíríà, tí ó bá lọ wo ẹ̀rọ ayélujára, wọ́n ní wọ́n jí àwọn ọmọléèwé 25 gbé ni, ìyẹn ní ilé ẹ̀kọ́ wọn, àwọn ọmọ kéékèèké. Wọn ò fi mùsùlùmí sí nítorí pé mùsùlùmí ni wọ́n. Àmọ́ tó bá jẹ́ Christian, ẹni tó bá ṣàyẹ̀wò, ẹ mọ̀ pé kò ní rẹ́sìn, á kàn mọ̀ pé rògbòdìyàn ṣẹlẹ̀ níbì kan. Ohun tó máa mọ̀ mọ́ nìyẹn. Ìyẹn ò ní sí ń bẹ̀. Ìdí nìyẹn, ẹ̀yin tẹ́ ẹ bá ń tẹ̀ sí orí ẹ̀rọ Google yìí pé ẹ gbọ́, ṣé Kìrìsìtẹ́nì ṣọ́ máa ń pa mùsùlùmí, kò ní rí un gbé wá. Ìyẹn kan. Wọ́n tó bá jẹ́ pé àwọn tí ó ṣe àkọlù náà, àwọn mùsùlùmí ni wọ́n, kódà Àwọn iléeṣẹ́ ìròyìn kíákíá ni wọ́n á ti yára, wọ́n máa pè wọ́n ní àwọn mùsùlùmí, àwọn agbésùmọ̀mí mùsùlùmí. Wọ́n á ní àwọn Fúlàní, àbí kí wọ́n ní àwọn militant, àwọn ọ̀daràn, orúkọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n á wá fi ẹ̀sìn sí lẹ́yìn. Sọ̀rọ̀ yẹn ń yé? Wọ́n á mú ẹ̀sìn, wọ́n á fi sí lẹ́yìn. Wọ́n á ní àwọn mùsùlùmí Fúlàní, àwọn mùsùlùmí ọ̀daràn, àwọn mùsùlùmí agbésùmọ̀mí, Muslim terrorist. Wọ́n á wá jù sí ohun tó máa gbé sórí ẹ̀rọ ayélujára nìyẹn. Nídìí èyí, ẹni tí ó bá ń ṣe ìwádìí ní orí Google, tí ó bá ti wá pé ìjẹ́ mùsùlùmí ń pa àwọn Kìrìsìtẹ́nì ní ilẹ̀ Nàìjíríà, gbogbo ohun tó máa kó jáde òun lélẹ̀. Tí ó bá jẹ́ pé àwọn tí ó ṣẹ̀ àbí tí wọ́n ṣe àkọlù sí àwọn èèyàn, tó bá jẹ́ pé Kìrìsìtẹ́nì òun ni wọ́n, ìgbà tí wọ́n ṣe ìwádìí, wọ́n á rí i pé ní àwọn Kìrìsìtẹ́nì ló ṣe àkọlù sí àwọn èèyàn o. Kódà kó má jẹ́ mùsùlùmí ni wọ́n ṣe àkọlù sí, tó bá jẹ́ Kìrìsìtẹ́nì ara wọn ni, wọ́n máa sọ pé àwọn ọmọdé, wọ́n á ní àwọn ọ̀dọ́ wọ́n lọ ṣe àkọlù sí inú ọjà kan, wọ́n á ní àwọn elédè Jukun ni o, wọ́n lọ ṣe àkọlù sí àwọn kan, wọ́n á ní àwọn ajìjàǹgbara wọ́n lọ ṣe àkọlù sí àwọn, àbí àwọn agbébọn, wọ́n á pè wọ́n ní agbébọn, àbí àwọn tó ń bínú, àwọn tí wọ́n ń bínú tó ń faraya. Wọ́n máa yọ ohun tó ń jẹ́ Kìrìsìtẹ́nì yẹn, wọ́n máa yọ kúrò ńbẹ̀, wọ́n á tọ́jú ẹ̀, wọ́n sì máa ń mọ̀ọ́mọ̀ ṣe ni. Ohun tí àwọn iléeṣẹ́ ìròyìn tí wọ́n máa ń ṣe nìyẹn. Ìdí nìyẹn, àwọn mọ̀ọ́mọ̀ wọ́n ń ṣọ́, wọ́n ń fi ètò, wọ́n fi ń ṣọ́ orí ẹ̀rọ ayélujára íńtánẹ́ẹ̀tì láti má gbé gbogbo àfihàn yẹn wá ni. Tá bá dẹ̀ ní kí á wò ohun tí ó ń jẹ́ ẹ̀rọ ayélujára ní ilẹ̀ Nàìjíríà yìí, Kìrìsìtẹ́nì ní gbogbo wọn. Apá gúúsù ọ̀dọ̀ wa sì ní gbogbo wọn ti wá. 70%, 70, ìdá 70 nínú ọgọ́rùn-ún àwọn tí wọ́n ní iléeṣẹ́ ìròyìn ní ilẹ̀ Nàìjíríà, gbogbo á mọ̀ yìí pé ilẹ̀ gúúsù ni ó wà, tí púpọ̀ nù wọn tí wọ́n sì jẹ́ Kìrìsìtẹ́nì. Àwọn ni wọ́n mọ̀ọ́mọ̀ máa ń fi iléeṣẹ́ ìròyìn wọn, wọ́n máa ń fi ṣe àkọlù, wọ́n máa ń fi wá ìtàn àbí nǹkan kan tí ó ta àbùkù bá ọmọlúàbí, ìjẹ́ ọmọlúàbí àwọn mùsùlùmí. Wọ́n máa ń gbé wá, wọ́n mọ̀ọ́mọ̀ máa ń jẹ́ kárí bẹ́ẹ̀. Ìyẹn iléeṣẹ́ ìròyìn. Ìgbà tó dẹ̀ jẹ́ pé ibi tí púpọ̀ nínú àwọn èèyàn ti ń mú nǹkan náà, iléeṣẹ́ ìròyìn ni. Ìdí nìyẹn tí irú àwa yìí, tá a bá fẹ́ gba nǹkan ní iléeṣẹ́ ìròyìn, a máa ń wo ẹni tó ní iléeṣẹ́ yẹn, kí ni tó ti ń gbé wá rí, ìjó ń ṣe déédéé, bá a ṣe máa ń wò ó nìyẹn. Níbi bíi àwọn ìwà ọ̀daràn kan àti ìwà ọ̀pààyàn, àwọn ìwà ìpànìyàn, ìpààyàn ní ìpa ìfọnáfọnṣu tí ó ti ṣẹlẹ̀ ìyẹn ní ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ ní agbègbè àríwá ilẹ̀ Nàìjíríà, a máa máa mú wá fún yín. Màá ka gbogbo ẹ̀ pẹ̀lú ẹ̀rí lóríṣiríṣi. Bí ṣe ń kà yìí, fún àwọn tí ẹ̀sìn ti gba làákàyè àti ọpọlọ wọn, tí wọ́n máa jáde tó máa ní irọ́ ni ọ̀rọ̀ ṣùnùkùn ń pa, ó fì sí apá kan. Bí mo ṣe ń kà yìí, ẹ jọ̀ọ́, ẹ lọ máa bá mi mú báírò, gègé yín, tákàdá, kẹ́ ẹ máa kọ sílẹ̀. Ẹ bá ti wá kọ, tí bá ti kà á tán, kẹ́yìn náà wá mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ẹ ṣí orí ẹ̀rọ ayélujára, kẹ́ ẹ ṣí, kẹ́ ẹ máa wá yẹ̀ wò, kẹ́ ẹ máa béèrè lọ́wọ́ àwọn tí ó wà ní agbègbè yẹn, kẹ́ ẹ máa yẹ̀ wò. Tí ẹ bá bá bẹ́ẹ̀, tí ẹ bá bá bẹ́ẹ̀, ẹ má jẹ́ ń sọ̀rọ̀. Ní àwọn tí mo máa mú wá yìí, ẹ ní déédéé bá lórí ẹ̀rọ ayélujára, ẹ máa kọ orúkọ ìṣẹ̀lẹ̀ yẹn àti ọdún yẹn sí ni. Àwọn ẹ̀rọ ayélujára wọn ń gbé wá o, nítorí pé àwọn tí ó ń darí ẹ̀rọ ayélujára náà, tí ó jẹ́ iléeṣẹ́ ìròyìn náà, Kírísítẹ́nì ní gbogbo wọn. Ìṣẹ̀lẹ̀ kan ó ṣẹlẹ̀ ní ọdún, ìṣẹ̀lẹ̀ yẹn ó ṣẹlẹ̀ ní ọdún 1981, èyí tó jẹ́ àkọ́kọ́, èyí tó jẹ́ ìjà ẹ̀sìn tó jẹ́ gbòógì ìyẹn ní ilẹ̀ àwọn Haúsá náà, ní ilẹ̀ àríwá, ní agbègbè àríwá. Wọ́n ń pè ní Kasuwan Magani. Ṣe rí ìṣẹ̀lẹ̀ yìí, ó ṣẹlẹ̀ tó jẹ́ pé wọ́n mọ̀ọ́mọ̀, wọ́n ṣe ètò, wọ́n ya bí àkọlù yẹn ṣe máa lọ, tí wọ́n sì rí gbé jáde léyìí tí ó ní agbára, tí wọ́n sì ń pa àwọn tó jẹ́ mùsùlùmí. Ìyẹn Kasuwan Magani ní ọdún 1981. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣèwádìí, ẹ kọ sílẹ̀. Wọ́n pa ségesège àwọn Kìrìsìtẹ́nì ní o, ségesège sí àwọn mùsùlùmí tí ó wà ní agbègbè yẹn lára. Ẹ̀mú yẹn dání. Pè kan ní Kafanchan crisis. Ìyẹn ṣẹlẹ̀ ní àárín 1987 Sí 1999. Ẹ wo iye ọdún tí wọ́n fi ń jà yẹn. Ṣe rí àkọlù oríṣiríṣi ni wọ́n ń ṣe sí àwọn mùsùlùmí kí ó tó di pé a gba òmìnira èyí tí à ń lò lọ yìí, tí à ń lo ìjọba democracy, ìjọba àwa ara wa, ìjọba agbádá lọ́wọ́ àwọn ológun. Ṣe rí ó ṣe 1987 sí 1999, wọ́n ń pè ní Kafanchan crisis. Oríṣiríṣi àkọlù ní gbogbo ìgbà, lóṣooṣù, lọ́dọọdún, tí wọ́n sì ń pa àwọn mùsùlùmí ní ìpa ìfọ́náfọ́nṣu. Ẹ̀mú yẹn náà dání. Ìkan ṣẹlẹ̀ tí wọ́n tún ń pè ní Tafawa Balewa recurring pogroms, tí ẹ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní 1991 ó ṣẹlẹ̀, 92 ó ṣẹlẹ̀, year 2000 ó ṣẹlẹ̀, year 2001 ó ṣẹlẹ̀, léyìí tó jẹ́ pé gbogbo àwọn ìlú kéréje kéréje, ìletò ìletò tó jẹ́ pé àwọn mùsùlùmí ló ní ni wọ́n dá lẹ̀, mùsùlùmí ló pọ̀ jù ń bẹ, gbogbo ìlú yẹn ni wọ́n parun tí ò sí mùsùlùmí ń bẹ̀ mọ́. Ẹ tún mú yẹn náà dání. Ẹ jọ, ẹ má gbàgbé orúkọ yẹn, ẹ máa kọ́lẹ̀ kẹ́ ẹ fi wá já irọ́ mi. Tafawa Balewa recurring pogrom, 91, 95, 2000, 2001. Ìkan wà tí à ń pè ní Plateau crisis. Ìyẹn ṣẹlẹ̀ ní 2001, ó ṣẹlẹ̀ ní 2002, 2004, ó ṣẹlẹ̀ ní 2008, ó ṣẹlẹ̀ ní year 2010, ó ṣẹlẹ̀ ní year 2012. Káfíń ní ọdún méjì méjì sọdún mẹ́ta mẹ́ta ló ń ṣẹlẹ̀. Ṣẹ́rẹ́lì ìlú mùsùlùmí tó tóbi àbí tó lé ní 40, àwọn ìlú kéréje kéréje tó jẹ́ pé mùsùlùmí ni wọ́n púpọ̀ náà, ìlú yìí náà Fúlàní ni wọ́n. Kéréje kéréje ó lé lógójì tí wọ́n mú, tí wọ́n èyí tí wọ́n pa, àwọn tí wọ́n sàsálà fẹ́mi ara wọn, gbogbo wọn níṣe ni wọ́n wọ́ wọn kúrò. Kò sí ìlú kankan ń bẹ̀ nínú ìlú tó lé lógójì. Gbogbo bí táwọn pè ní Plateau crisis yẹn, gbogbo ẹ̀ náà ti pa gbogbo wọn tán. Àwọn tí ò kú, wọ́n sá lọ fẹ́mi ara wọn, nítorí ó ti wá dọdọọdún àbọ̀dún méjì méjì, wọ́n bá ti kó nǹkan ogun jọ báyìí, wọ́n ń ṣàkọlù sí wọn lọ ni. Èyí tó tún tẹ̀lé tá à ń pè ní Yelwa massacre, ìpànìyàn tí ó ṣẹlẹ̀ ní ìlú Yelwa. Eléyìí ṣẹlẹ̀ ní May 2004. Eléyìí ó ní agbára débi pé wọ́n pa èèyàn ní ìpa ìfọ̀nàfọ̀nṣu, ìpa tó jẹ́ pé ìpa ẹranko. Àwọn èèyàn tó nílàákàyè, tó ń ṣe bí tó dàbí àwa èèyàn báyìí, wọn ò gbọ́dọ̀ pa èèyàn bẹ́ẹ̀. Ṣàlàyé tí mò ń ṣe, wọn ò gbọ́dọ̀ pa èèyàn bẹ́ẹ̀. Ṣé wàá rí pípààyàn yìí pọ̀ débi pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ń gbà yẹn, ààrẹ orílẹ̀-èdè àpapọ̀ ilẹ̀ Nàìjíríà, ó ń láti fún gómìnà olórí ìpínlẹ̀ ìlú náà, ó ń láti fún un ní ìwé lọ́jọ́kòó gbélé náà. Ìpànìyàn yìí ti pọ̀ jù nínú ìlú ẹ̀, léyìí tá à ń pè ní suspension, lọ́jọ́kòó gbélé náà. Ó tó oṣù 6 tó fi dá jókòó sílé. Ó wá fún ìlú náà ní ìlú yìí ó nílò ìrànlọ́wọ́. State ó sọ pé ìlú yìí nílò ìrànlọ́wọ́, kí gómìnà kú òun bẹ̀, káwọn ológun bọ́ bẹ̀ náà, kí gbogbo rògbòdìyàn yẹn fi lọlẹ̀ níbi tí ìpànìyàn yẹn tó ní agbára dé, èyí tí à ń pè ní pé ó declare state of emergency ní ìlú náà. Èyí tó ṣẹlẹ̀ ní Southern Kaduna ní 2011, wọ́n ń pè bẹ́ẹ̀ ní Masiriga. Ìkan náà ní Masiriga, Zonkwa, Kachia àti àwọn ìlú míì, ìyẹn ní apá gúúsù Kaduna tá à ń pè ní Southern Kaduna town, níbi tó yẹ pé wọ́n ti pa èèyàn tó lé ní 1,200 mùsùlùmí. Àwọn Kìrìsìtẹ́nì ló pa wọ́n. Àwọn Kìrìsìtẹ́nì tí mò ń tẹnumọ́ látijọ́, àwọn Kìrìsìtẹ́nì agbébọn ni o. Gbogbo ìlú tí mò ń kà lẹ̀, àwọn Kìrìsìtẹ́nì ló ń pa wọ́n o, tó jẹ́ agbébọn. Wọ́n pa gbogbo wọn pátápátá, wọ́n pa gbogbo wọn. Àwọn tí ó lé ní 1,200, 1,200 mùsùlùmí ni wọ́n pa nílùú náà. Ẹtúmú yẹn. Èyí tí mò ń sọ yìí, Southern Kaduna, apá gúúsù Kaduna ní ọdún 2011. Àwọn tó wà nílùú náà, wọ́n á máa sọ̀rọ̀ ní comment, àbáwọn tó lẹ́bí ń bẹ̀, wọ́n á máa jẹ́rìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà ń bẹ̀ ńgbà náà, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa dá sí i nínú comment. Ìkan tó wà tí wọ́n ń pè ní Wukari crisis. Eléyìí ṣẹlẹ̀ ní àárín 2013 títí dé 2014. Àwọn agbébọn Kírísítẹ́nì kan tá à ń pè ní Jukun Christian Militias, wọ́n kàn wọ́n lọ pẹ̀lú gbogbo ìbọn àti nǹkan jagun, wọ́n lọ sí ìlú mùsùlùmí ní Jukun, àwọn ní Wukari. Wọ́n dẹ̀ lọ pa gbogbo wọn, tí àwọn tí wọ́n rí mú, wọ́n pa wọ́n, yàtọ̀ sáwọn tí wọ́n sá lọ. Ìkan náà tún ṣẹlẹ̀, wọ́n pè ní Taraba, Jalingo, Ardo-Kola, Ardo, Ardo, Ardo-Kola, Kola, Ardo-Kola.
Ó ṣẹlẹ̀ ní àárín 2012 sí 2017. Ṣe rí ìlú yẹn, mùsùlùmí ló pọ̀ jù ní ìlú yẹn. Gbogbo ìlú yẹn pátápátá wọ́n jẹrun, kò sí mùsùlùmí ńbẹ̀ mọ́. Wọ́n jẹ ìlú yẹn run pátápátá. Ìkórìíra mùsùlùmí náà ló tó bẹ́ẹ̀. Ẹ túmú yẹn náà, ẹ mú dání kẹ́ ẹ ṣèwádìí. Ṣe rí àwọn ibi tí mò ń pè ní àti àárọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá wà ń bẹ̀ àbí tẹ́ ẹ bá mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yẹn, ẹ máa bá mi sọ sí comment, àbí kí ẹ máa sọ gbogbo ẹ̀ sí comment, ẹ jọ̀ọ́. Ìkan tó wà níbí, èyí tó ṣẹlẹ̀ ní Plateau, wọ́n ń pè ní Mambila Plateau Massacre. Ó ṣẹlẹ̀ ní June 2017, níbi tí 727 àbí 27, 727 Muslim Fulani herders, àwọn adẹran tó jẹ́ mùsùlùmí Fúlàní ni wọ́n adaran, wọ́n mú gbogbo wọn pa wọ́n ní èyí tó ń pè ní, wọ́n sọ pé àwọn ń ṣe supervision and protection, àwọn ń yẹ àwọn ìlú wò, wọ́n dẹ̀ ń dáàbò bo àwọn ìlú ara wọn. Àwọn tí à ń pè ní àwọn elétò ilẹ̀ Kìrìsìtẹ́nì ní Sardauna Local Government àti Taraba State Government, àwọn gan wọ́n mọ̀ sí ọ̀rọ̀ yìí. Kódà tẹ bá rí rògbòdìyàn tó jálẹ̀, 727 Muslim Fulani herders ni wọ́n padà nù, ìyẹn ní ọdún 2017. Ṣẹ̀rí kan wà tí wọ́n ń pè ní ọdún 2017 lélẹ̀ náà ṣẹlẹ̀, wọ́n ń pè ní Numan Massacre. Ṣẹ̀rí ó lé ní ọgọ́rùn-ún ọgọ́rùn-ún àwọn Fúlàní mùsùlùmí tí wọ́n pa. Àwọn tí wọ́n pa wọ́n yìí, wọ́n ń jẹ́ Bachama Christian Militias, àwọn ẹgbẹ́ alájàngbìlà tí ó jẹ́ títí Bachama, àwọn Kìrìsìtẹ́nì, àwọn ni wọ́n pa gbogbo àwọn tá à ń sọ yìí. Àmọ́ kí a tó lọ síwájú, mo fẹ́ lọ ṣàlàyé kan ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ láàrin òkè yẹn, èyí ọ̀nà tí ó gbà jáde, kí lè mọ ẹgbọ́n ète èyí tí àwọn tọ̀hún tí wọ́n máa ń dá. Ṣẹ́rí èyí tí mo ní ó ṣẹlẹ̀ ní Zango Kataf yìí, tó ṣẹlẹ̀ ní Zango Kataf, èyí tó ṣẹlẹ̀ ní Zango Kataf ní 1992 tí mò ń ṣàlàyé lọ. So horrendous, wọ́n ní eléyìí ó lágbára débi pé àwọn wọ́n láti gbé àwọn olórí àwọn Kìrìsìtẹ́nì ní ìlú yẹn, wọ́n gbé wọn lọ ilé ẹjọ́, táwọn kan ṣẹ̀wọ̀n, tí wọ́n sì dá ẹjọ́ ikú fún olórí ológun àpapọ̀ kan tí a mọ̀ sí general. Wọ́n dá ẹjọ́ ikú fún níbi tí wọ́n pa mùsùlùmí dé. Máa mú ṣẹ́rí, máa mú fọ́nrán ẹ̀ wá ń sìn nígbà tí wọ́n mú wọn lọ fún trial, ìgbọ́ ẹjọ́ wọn, ìyẹn ní ilé ẹjọ́, ìyẹn ní 1992 ó bóyá 1993 ni, àbí bóyá 1993. Ihun tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rí ní Zango Kataf yẹn, àwọn mùsùlùmí kan wọ́n fẹ́ kọ́ mọ́sálásí, mọ́sálásí ńlá tó jẹ́ mọ́sálásí Jímọ̀. Bí wọ́n ṣe wá kọ́ mọ́sálásí, bí wọ́n ṣe wá pèpè, ẹ mọ̀ bọ́n yẹn máa ń gba fíṣẹ̀bílì láì wọn tí wọ́n máa fi ń kọ́ mọ́sálásí. Wọ́n wá pe àwọn olówó olówó, wọ́n kọ́ mọ́sálásí náà. Mọ́sálásí náà tóbi gan. Àwọn ìgbà tí wọ́n kọ́ tán, wọ́n ṣí, wọ́n bẹ̀rẹ̀ sí ní kírun. Àwọn tó wá jẹ́ olórí àwọn Kìrìsìtẹ́nì ní agbègbè yẹn, bí wọ́n ṣe pera wọn jọ, wọ́n ṣe ìpàdé nínú ṣọ́ọ̀ṣì wọn, ìyẹn ní aago 12 sí aago 1 òru. Wọ́n wá ń láti máa sọ fún wọn pé ìlú yìí, àwa ni a pọ̀jù ní àwọn Kìrìsìtẹ́nì. Báwo ni àwọn mùsùlùmí ṣe máa kọ́ mọ́sálásí tó tóbi ńláńlá báyìí nínú ìlú tó jà àlà pọ̀jù? Ẹ jẹ́ ká wá ọgbọ́n kí á sun àbí kí á da mọ́sálásí yẹn wó. Bí wọ́n ṣe ó dá ọgbọ́n, wọ́n ṣètò bí wọ́n ṣe máa ṣe. Eléyìí mo fẹ́ fi sọ àwọn ètò tí wọ́n máa fi ń dájà lẹ̀ ni o. Bí wọ́n ṣe máa ṣe, wọ́n wá lọ, wọ́n wá owó náà, wọ́n wá lọ wá àwọn ọ̀dọ́ kan tí ó jẹ́ ọmọ ọ̀ta, àwọn tí ò kàwé, tí wọ́n ní làákàyè. Wọ́n lọ kó wọn. Àwọn ọmọ ọ̀ta yìí, púpọ̀ nínú wọn mùsùlùmí ni wọ́n. Púpọ̀ náà àwọn ọmọ ọ̀ta tí wọ́n mú yìí, mùsùlùmí ni wọ́n. Wọ́n fún wọn ní ọdún 1992, wọ́n fún wọn ní ẹgbẹ̀rún méjì méjì, 2,000 naira. Ẹ wo bí owó náà bó ṣe tóbi ńgbà yẹn, àwọn bí 20 àbí ó níye kan àbí tó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ẹ jọ̀ọ́, ẹ lọ bá wa ṣe àkọlù sí níjọ́ ọdún, bóyá Christmas àbí Easter, ọdún tí àwọn Kìrìsìtẹ́nì ń ṣe. Wọ́n wá ní ẹ lọ ṣe àkọlù sí àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì níjọ́ ọdún wọn. Tí ẹ bá ti wá ṣe àkọlù náà, kẹ́ wá kúrò, kẹ́ máa sá lọ síbi mọ́sálásí Jímọ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́. Bí wọ́n ṣe kúrò, báwọn wọ́n fún wọn lówó, àwọn yẹn ṣe bọ́n ṣe wí, wọ́n ṣe ṣàkọlù, wọ́n sá lọ mọ́sálásí. Làwọn Kírísítẹ́nì àwọn ti múra sílẹ̀ torí wọ́n ti mọ ohun tí wọ́n fẹ́ ṣe, ìyẹn ní àbòsí. Bí wọ́n ṣe lọ kó àwọn èèyàn wá nìyẹn rẹpẹtẹ. Bọ́n ṣe dé, bọ́n ṣe ya lọ nìyẹn. Gbogbo àwọn mùsùlùmí tí wọ́n bá ń bẹ̀, pípa ni. Wọ́n sì mú mọ́sálásí náà, wọ́n wó, wọ́n dáná sí, wọ́n sún. Ṣe rí bíjà yẹn ṣe ṣẹlẹ̀ ní ọjọ́ ó pẹ́ kí àwọn èèyàn tó mọ̀ pé àwọn olórí àwọn Kìrìsìtẹ́nì ní agbègbè yẹn, àwọn ni wọ́n dá rògbòdìyàn náà lẹ̀. Ṣé wá rí ọ̀rọ̀ yẹn, òun ni mò ń gbé wá yìí.
Ni máa gbé fídíò ẹ̀ wá nígbà tí wọ́n lọ fún trial, níbi tí wọ́n ti rán àwọn ọ̀pọ̀lọpọ̀ náà, àwọn olórí àwọn Kìrìsìtẹ́nì lọ sẹ́wọ̀n, àtìgbà tí wọ́n dá ẹjọ́ kú fún míì nínú àwọn èyí ìkan náà, àwọn olórí wọn tó jẹ́ olórí ológun àpapọ̀ nílẹ̀ Nàìjíríà, ìyẹn General Donitọn. Kẹ́ lè mọ̀ pé wọ́n ní àwọn èèyàn oríṣiríṣi tí ó ń kó irinṣẹ́ ìjà tí wọ́n fi ń pa èèyàn fún wọn nínú àwọn ológun. Ẹ máa bá wa bọ̀.
Please let me cross-examine you. You are invited by the SS over that document.
Yes.
Yes. Please let me read that document. It is admitted. Minutes of caucus meeting of Northern Christian Elders Forum, Kaduna State Chapter. The meeting held at the residence of Ambassador Jolly Tanko Yusuf, the chairman of Northern Christian Elders Forum. It commenced at about 12 midnight, and in attendance were Major General Zamani Lekot, retired, Very Revered Father Jack B. Yali, Mr. James Bawa Magaji, Reverend Chris Abashia, Reverend Father Moses Adashu, Ambassador Jolly Tanko Yusuf, Colonel Yohana Madaki, retired. The above Executive Council held a meeting to deliberate, among other things, on the following. One, the forceful Islamization of Samaru Kataf. The need to counter this by bringing down the multimillion naira Jumat Mosque at Samaru Kataf. We have therefore resolved that at the point in time, Samaru Kataf needs basic amenities such as hospital, electricity, portable drinking water, and schools, not mosque. That the ratio of Christians to Muslims is 99% to 1%, which makes the construction unnecessary and provocative. That 5 days after Christmas, the Northern Christian Elders Forum should mobilize Christian youth movements in Kaduna State to pull down the structure. That the protestation should begin on the BBC News Hour to be followed by actions after Christmas. The forum can then appeal for calm in the media after the mission has been accomplished. Signed, Jamu. And schedule for the caucus meeting of Northern Christian. The arrangement has been made by taking the following steps immediately. One, to get at least between 20 and 40 Muslim youths from outside Samaru area to utilize them with a token of 2,000 naira each to provoke some Christians as directed. To organize some Christian youth from four other tribes, including Baju and others not from Kataf clan alone. To pay at least four newspapers of South that are not government owned to blow the story nationwide. To ensure proper and long report by the Voice of America through the reporters and perhaps the CNN International. Lastly, to ensure that at least no traditional ruler except the chief of Zango is allowed to appeal for peace in the area, or even deal with the chief who was imposed on Samaru by the secretary to the federal government, Alhaji Gidado Idris, by the concerned five of Zonkwa. Now, when the SS invited you over this document, ultimately, you were detained under Decree 2, signed by Augustus Aikhomu, Vice President. Were you?
Wait, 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 wait. In respect of the letter?
My question is simple.
In respect of the letter?
Do you Don't ask me questions.
No, you see, you have a way of You have a way I can answer your questions by another question.
Answer my questions.
You are mixing things up. Aikhomu's decree number 2 was in 1992.
Can you answer me?
This letter was written after.
Were you detained under Decree 2?
Yes, sir.
Yes. By Aikhomu.
Yes.
Yes.
Ṣé wá rí àlàyé tí mo fẹ́ ṣe àtàkíyèsí tí mo fẹ́ jẹ́ kẹ́ ní ni pé, ṣe rí gbogbo pípànìyàn tí wọ́n ń ṣe yìí, tí ó ń bọ́ sí, tí ó jẹ́ àwọn Kìrìsìtẹ́nì, àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tí wọ́n fi ń pa àwọn mùsùlùmí yìí, ṣe rí tí wọ́n bá máa kọ́ nípa ẹ̀ àbí tí wọ́n bá máa sọ̀rọ̀ sí ìyẹn sí orí ẹ̀rọ ayélujára, wọ́n á ní ìjà ìlú sí ìlú, ìjà elédè elédè sédè ni, àbí àwọn ilé iṣẹ́ wọ́n dá a padà, àbí ìjà agbègbè sí agbègbè, wọ́n á ní, àbí kí wọ́n pè ní ìjà àwọn darandaran àti àwọn àgbẹ̀. Ohun tí wọ́n ń sọ nìyẹn. Àbí wọ́n ní àwọn ọmọ, àwọn ọ̀dọ́ wọ́n dá wàhálà sílẹ̀, àbí àwọn tó ń bínú wọ́n dá ìjà sílẹ̀, àbí àmọ́ tó bá jẹ́ pé àwọn mùsùlùmí ni ó ṣe àkọlù sí àwọn Christian, ní àti gbèjà wọn, wọ́n máa sọ pé Islamic violence ni. Wọ́n á ní àwọn mùsùlùmí oníwàhálà, ẹ̀sìn wọn ẹ̀sìn jihadi ni, ẹ̀sìn apààyàn ni, wọ́n ń pa Kìrìsìtẹ́nì, wọn ò fẹ́ sí Kìrìsìtẹ́nì kó dúró lẹ̀ Nàìjíríà. Pàápàá jùlọ, wọ́n tún wá gbé agenda kan jáde, Islamization. Ṣe rí ọ̀rọ̀ náà, tẹ́ bá bá Kírísítẹ́nì kan pàdé sí, á ní mùsùlùmí fẹ́ islamize Nàìjíríà ní àti ọdún tá a ti jọ ń ṣe pọ̀.
Ẹ jẹ́ ká máa bá bọ̀. Ṣé wá rí kínní tí wọ́n bá gbé ìròyìn náà jáde, ìròyìn yẹn a máa dùn létí, a máa dùn létí gan. Tẹ́ ẹ bá kà, á máa dàbí òótọ́, tó jẹ́ pé iná máa rò pé irú kí ló ń ṣẹlẹ̀, kí ló dé tí àwọn mùsùlùmí ń hùwà báyìí? Ṣe rí ìdí tí wọ́n ṣe ń pọ̀ sí agbá kan ní dá apá kan sí? Ṣe rí àwọn iléeṣẹ́ ìròyìn tó jẹ́ ti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ara àwọn ìdí ẹ̀ rèé o. Ṣe rí àwọn ìgbìmọ̀ láti ìlú òyìnbó, pàápàá jùlọ àwọn Zionist, àwọn Jews, fọ́nrán ẹ̀ ni màá mú wá ń sìn. Àwọn ìgbìmọ̀ kan láti ìlú òyìnbó tí màá mú fọ́nrán ẹ̀ wá ń sìn, wọ́n máa ń ṣe, wọ́n máa ń fún wọn ní owó. Wọ́n máa ń ṣe eléyìí láti bà ẹ̀sìn míì jẹ́, pàápàá jùlọ ẹ̀sìn Islam, ẹ̀sìn tó jẹ́ mùsùlùmí. Ṣe rí, wọ́n máa ń fẹ́ jẹ́ kí àwọn ìgbìmọ̀ láti ilẹ̀ òkèèrè kí wọ́n máa ṣàánú wọn, kí wọ́n máa nífẹ̀ẹ́ láti máa fún wọn ní owó, kán máa wò pé àwọn ẹni yìí ni wọ́n ń fi ìyà jẹ. Ṣe rí ní ẹ̀yìn wá àgbà náà, kódà lẹ́yìn tí àwọn mùsùlùmí, lẹ́yìn tí wọ́n pa mùsùlùmí ní àwọn ibì kan tí a ń pè ní Kúrú, wọ́n á sọ pé aráàlú kan ni ní Nàìjíríà. Tó bá jẹ́ pé wọ́n pa Kírísítẹ́nì ní ilẹ̀ Jos, wọ́n á ní Kírísítẹ́nì. Tí wọ́n bá pa mùsùlùmí ní Kúrú, wọ́n á ní wọ́n pa ará oko kan àbí àgbẹ̀ kan, ìyẹn ní Kúrú ní Nàìjíríà. Ó bá jẹ́ Jos ni wọ́n ti pa àwọn tó jẹ́ Kírísítẹ́nì, wọ́n á ní wọ́n pa Kírísítẹ́nì lẹ́ Jos. Ẹ jẹ́ múdi yìí wá, ẹ kọ́kọ́ wo fọ́nrán yìí ná.
We are going to train 100,000 Christian ambassadors to be ambassadors in their own country for the state of Israel, to defend Israel's brand and to combat anti-Semitism. Now, the beautiful part about this is we're partnering with Blackboard. Blackboard is the largest platform in the world, serving Harvard, Yale, all the major universities. The vice president of Blackboard is here. It's a $2.3 billion company. Would you stand, please? Would you give him a hand? Using adaptive learning technology. So we'll train these wonderful Christian evangelicals so that they can fulfill what I am doing for the state of Israel. Secondly, we're creating FOZ I, an online academy to train tens of millions of evangelicals. The power of the evangelical muscle is enormous. It represents almost 1 billion people. But no one ever harnessed it. And we're doing that here. We're creating the first evangelical think tank, the first evangelical research institute, so the state of Israel will know who they are and how they can contribute to the state of Israel. We're, of course, a social network campus and much more. So that's exciting for us. The second thing I want to announce is in our Friends of Zion Museum, we are going to build the Donald Trump exhibition. No president in American history has done more for the state of Israel than Donald Trump. The Media Center is indeed a gift to Israel. You can use it, Ambassador Friedman. You can use it for any event you want for the foreign ministry, etc., because we are doing this all for Israel. It's all about Israel.
Ṣe rí fọ́nrán tí mo mú wá yẹn, òun ni pé àwọn Zionist, àwọn Jews, níṣe ni wọ́n dìídì dá ìgbìmọ̀ kan sílẹ̀. Wọ́n ń ná owó síbẹ̀ o. Wọ́n wá kó àwọn Kìrìsìtẹ́nì jọ, wọ́n kó àbí kán kó àwọn kan tí ò ń ṣe Kìrìsìtẹ́nì, wọ́n á yí wọn sí Kìrìsìtẹ́nì. Àwọn tí wọ́n máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn. Ṣe rí ìdánilẹ́kọ̀ọ́ náà, àwọn tí wọ́n kó jọ, wọ́n lé ní 100,000, 100,000, 100,000, 100,000, 100,000 Christians ló ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún. Wọ́n wá rán wọn lọ sílùú oríṣiríṣi. Ṣé wá àwọn ẹni yìí ní owó? Ẹ má jọ yà yín lẹ́nu tí ìkànnà àwọn olùṣọ́ àgùntàn yín bá wà ń bẹ̀. A ò lè mọ̀, àṣírí ni, nítorí wọn ò ní fi fọ́nrán ojú wọn àti orúkọ wọn, wọn ò sì ní júwe wọn fún wa. Wọn a máa gba owó, wọ́n sì máa ń lò láti fi gba asylum. Báwo mo ṣe lè pè é pé ẹjọ́ ẹjẹ́ ń wọ̀lú yín náà, wọ́n ń wá wa, àbí ìlú wa ń dàrú.
Àwọn ilé àwọn ọ̀daràn láti ilẹ̀ Ísírẹ́lì tí wọ́n ń pa àwọn èèyàn kiri Palestine, àwọn náà ni wọ́n fi owó ni wọ́n fi ń ran iṣẹ́ agbésùmọ̀mí yìí lọ́wọ́ ní ibẹ̀ kí ariwo yẹn lè máa pọ̀ sí i. Ṣé wá rí, wọ́n máa sọ fún wọn pé anybody, àwọn ń pe àwọn kan ní ẹnikẹ́ni tí ó bá ti ń ṣe wáàsí tó ń bú ẹ̀sìn wọn, ìyẹn àwọn Jew, wọ́n máa ń pè ní antisemitism, àbí tí ó ń tako ìwà ọ̀daràn ìpànìyàn tí wọ́n ń ṣe ní ilẹ̀ Gaza àbí Palestine, wọ́n á ní antisemitism, wọ́n á ní kò fẹ́ràn ẹ̀sìn wọn, báwọn ṣe máa ń pè nìyẹn. Wọ́n sì ní àwọn iléeṣẹ́ àti àwọn tó jẹ́ pásítọ̀, àwọn olùṣọ́ àgùntàn tí wọ́n ń ná owó fún tí ó pọ̀ rẹpẹtẹ, ìyẹn ní ilẹ̀ Nàìjíríà yìí. Ṣẹ́rí, wọ́n ń pe àwọn kan ní Evangelical World Funding Structure, àwọn iléeṣẹ́ àdáni tí kò jẹ́ tìjọba tí wọ́n máa ń ran àwọn èèyàn lọ́wọ́, pàápàá jùlọ àwọn ilẹ̀ Christian. Wọ́n sì máa ń rò pé àwọn ń fi owó gbé wọn lárugẹ. Ṣẹ́rí, gbogbo ìgbà tí àwọn Kìrìsìtẹ́nì àbí àwọn iléeṣẹ́ ìròyìn tí wọ́n bá ń gbé ariwo yìí sókè, owó ń wọlé tó sì ń bọ́ sí àpò àwọn tó jẹ́ pásítọ̀. Kẹ́ ẹ lè mọ̀ pé ọ̀rọ̀ náà ó pọ̀, kò ń ṣe díẹ̀. Àwọn ẹgbẹ́ tí ara àwọn ẹgbẹ́ náà tí a ń pè ní, ṣe rí ìdí àwọn ẹgbẹ́ yìí náà, àwọn náà pẹ̀lú láti máa mú àwọn ìròyìn tó ń dá apá kan sí, àwọn ìròyìn àbòsí tí ó máa máa ṣe ègbè lẹ́yìn Christian, tí a máa ṣe àkọlù sí mùsùlùmí. Àwọn náà máa dá apá kan sí, wọ́n á sì máa mú apá kan, wọ́n á máa gbè lẹ́yìn ẹ̀. Ara àwọn kan wà tá à ń pè ní CSW, àwọn kan wà tá à ń pè ní Genocide Watch, àwọn ilé iṣẹ́ òkèèrè ní gbogbo wọn. Àwọn kan wà tó ń pè ní Open Doors, àwọn kan wà tó ń pè ní WWW, àwọn kan wà tó ń pè ní ICC Evangelicals. Oríṣiríṣi orúkọ wà bẹ́ẹ̀, ẹ lọ yẹ̀ wọ́n wò, ìyẹn ní orí ẹ̀rọ ayélujára Google. Ohun tí mò ń sọ yìí, tí ẹ bá bá bẹ́ẹ̀, mò ń mú ẹ̀rí wá lóríṣiríṣi o. Kẹwàá gbogbo nǹkan tí àwọn ẹni yìí bá mú wá, CSW ní Genocide Watch ní Open Door, WW àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí mo kà lẹ́ẹ̀kan yẹn, gbogbo ìròyìn tó bá ń gbà lọ́wọ́ àwọn iléeṣẹ́ ìròyìn tó jẹ́ ti Christian, ìyẹn ní ilẹ̀ Nàìjíríà, àwọn ni wọ́n máa ń mú lọ fún àwọn iléeṣẹ́ ìròyìn ti àgbáyé yẹn, ti ilẹ̀ Amẹ́ríkà, èyí tí a mọ̀ sí CNN, èyí tí a mọ̀ sí United Congress. Ṣẹ́rẹ́ àwọn United Congress yẹn, àwọn yẹn ni àwọn ẹgbẹ́ àsíá kan ní tí wọ́n jẹ́ ẹgbẹ́ àsíá níléeṣẹ́ aṣòfin ní ilẹ̀ Amẹ́ríkà, ìyẹn US Congress. Ó dàbí APC, PDP wa. Àwọn Congress yẹn, àwọn máa ń pera wọn ní Christian. Ara wọn ni Donald Trump wà tó láwọn fẹ́ gbèjà Christian ní ilẹ̀ Nàìjíríà. Ara àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tó ń fẹ́ fi wọlé nìyẹn. Ṣẹ́rẹ́ àwọn BBC náà, àwọn ẹgbẹ́ yìí lóríṣiríṣi, àwọn náà máa ń mú ròyìn lọ fún wọn, àti àwọn oríṣiríṣi míì náà ní ilẹ̀ òyìnbó náà tí wọ́n máa ń sọ ọ̀rọ̀ yẹn, tí wọ́n sì máa ń kó sí orí gbogbo àwọn èèyàn tí wọ́n ń wò wọ́n. Ṣe rí ohun tí mo máa sọ fún àwọn àáfà àtàwọn mùsùlùmí, ẹ̀yin pàápàá jùlọ ẹ̀yin tí ẹ kàwé àtẹ̀yin tẹ́ ẹ ní iléeṣẹ́ amóhùnmáwòrán àbí iléeṣẹ́ asọ̀rọ̀mágbèsì tí a mọ̀ sí rédíò, àbí tí ẹ ń ṣiṣẹ́ nípa iléeṣẹ́ ìròyìn tí ẹ jẹ́ mùsùlùmí, Ọlọ́run ò fún wọn ní ẹ̀bùn kí a mú irọ́, kí a hun, kí a pa irọ́, àbí kí a mú ìròyìn ẹlẹ́jẹ̀, kí a mú wá ohun tí ò ṣẹlẹ̀. Ọlọ́run ò fún àwọn mùsùlùmí lẹ́bùn ẹ̀. Ọ̀tọ̀ ni ohun tí àwọn máa ń ṣe. Ìjà náà máa ń jà láàrin ra wọn, àwọn àfáà yẹn, àwọn tó kàwé inú wọn náà. Ẹ bá ẹlòmíì tó jẹ́ àfáà tó kàwé, tóun náà ń jàjà ẹlẹ́yàmẹ̀, ìjà tí ò mọ́pọlọ wá, súnà lọ́nà, súfì ni, ẹlẹ́bọ ni wọ́n, oníbídíà ni wọ́n. Ẹ̀yin ò ní ẹ̀bùn àti pa irọ́ ńláńlá káwọn èèyàn máa rí pé yà ń jẹ mùsùlùmí níbẹ̀. Tí wọ́n bá pa mùsùlùmí 100, kò sí ohun tó ṣẹlẹ̀, ìlú sílùú ló jà. Tí wọ́n bá pa Kírísítẹ́nì 10, gbogbo ayé ló máa gbọ́ dé ilẹ̀ Amẹ́ríkà. Ẹ̀yin ò ní ẹ̀bùn àti pa irọ́ àti mú ìròyìn ẹlẹ́jẹ̀ yẹn ẹ̀ mú wa. Lóòótọ́, Kùránì ò kọ́ wa bẹ́ẹ̀, kò sì kọ́ ilẹ̀, kò kọ́ àwọn mùsùlùmí bẹ́ẹ̀, ẹ̀sìn àti ìjọmọlúàbí ò kọ́yàn bẹ́ẹ̀. Àmọ́ ó yẹ kẹ́yìn náà máa yà á wá. Gbogbo ìgbà tí ṣẹlẹ̀ yìí bá ti ṣẹlẹ̀, ẹ̀yin náà ẹ mú wá, ẹ máa fi hàn pé àwọn ẹni yìí o, Kírísítẹ́nì làwọn ẹni tó lọ pa àwọn ẹni yìí o, àwọn tí wọ́n sì pa yìí, mùsùlùmí ni wọ́n. Ó yẹ kẹ́yìn náà lè máa mú wá bẹ́ẹ̀. Nínú gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ní ààyè, èyí náà ẹ dá àwọn iléeṣẹ́ ìròyìn kan sílẹ̀ lórí ẹ̀rọ ayélujára ni, amóhùnmáwòrán, tẹlifíṣàn ni o, àbí gbogbo àwọn, ẹ̀yin náà ẹ máa mú ròyìn yẹn wá, ẹ jẹ́ kó máa káàkiri. Tí wọ́n bá ń wá yìí, tó bá ń ṣèwádìí, wọ́n á máa bá tiyín náà ń bẹ̀, wọ́n á máa mọ̀ pé bó ṣe ń ṣẹlẹ̀ lọ́tùn ló ń ṣẹlẹ̀ lósì. Kò ní ẹni tó bá ń rojọ́ làwọn ayé máa ń gbọ́ tiẹ̀, ẹni tó bá dákẹ́ jẹ́jẹ́ òun ló máa jẹ̀bi. Tí ẹ bá ṣe, tẹ́ ẹ bá rántí àwọn nígbà yẹn, Wọ́n ní Christian traders, nǹkan wà tó ń pè ní Christian traders of conflict, èyí tí ó ṣẹlẹ̀ ní àárín gbogbo àríwá, North Central, tí wọ́n ń bá àwọn tí ó ń ṣe okòwò ń bẹ̀. Ẹ rí i pé wọ́n pè ní Christian traders conflict. Wọ́n ní àwọn Christian, wọ́n pè ní traders conflict, wọ́n fi Christian sí. Ṣe rí títí àwọn ọ̀dọ́ wa náà ń bì báyìí, tí ọ̀dọ̀ àwọn Igbo tó ń pè ní IPOB secessionist, gbogbo àwọn tó wà ní IPOB tó ń múyàn, tó ń gé wọn, tó ń jẹ wọ́n yẹn, pẹ̀lú gbogbo wa ọ̀daràn bí ẹranko tí wọ́n ń jẹ èèyàn, tí wọ́n ń bá àwọn èèyàn sùn pẹ̀lú agídí, pẹ̀lú ipá, tí wọ́n sì ń pa àwọn èèyàn. Àwọn tó ní ẹnìkan kan ò gbọ́dọ̀ ṣiṣẹ́ ní gbogbo ọjọ́ Ajé, níjọ́ Monday, ẹ tó bá jáde, pípa ni bí ẹran. IPOB ni wọ́n pè wọ́n, wọn ò pè wọ́n mùsùlùmí, wọn ò pè wọ́n ní Christian. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ́, Christian ní gbogbo wọn. Àwọn tí wọ́n ń pa náà, Christian ni. Ẹ rántí ìgbà tí wọ́n pa obìnrin Haúsá pẹ̀lú ọmọ mẹ́rin, wọn ò sọ pé àwọn Christian pa mùsùlùmí. Wọ́n sọ pé àwọn IPOB secessionist o, àwọn Biafrans o, ESN, wọ́n pa obìnrin kan láti ilẹ̀ Haúsá. Wọn ò fi ẹ̀sìn sí. Ṣé ẹ̀yin èèyàn, ṣé kò yẹ kẹ́ ẹ rí gbogbo bí ìròyìn yìí jáde? Gbogbo èèyàn ló gbọ́. Ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀ ní òdì kejì, tó jẹ́ mùsùlùmí ni wọ́n pa, wọ́n á ti gbé jáde. Wọ́n fi ilé ìgbé ìròyìn jáde sọ́dọ̀ àwọn tá à ń pè ní àwọn tó ń ṣe ìtọrẹ àánú tó jẹ́ taládàáni, NGO. Wọ́n fi ń wá àánú lọ́dọ̀ wọn, àwọn Western Evangelical Funding, àwọn òyìnbó tó yẹ pé wọ́n máa ń náwó sí iṣẹ́ ẹ̀sìn, ìtàn ẹ̀sìn Kìrìsìtẹ́nì ká, wọ́n máa ń fún wọn lówó gbogbo àtọ́ máa ń pariwo yẹn. Àwọn United Nations máa ń fún wọn lówó, US, America, wọ́n máa ń fún wọn lówó, UK political pressure náà wà ń bẹ̀. Wọ́n á máa sọ fún wọn pé ẹ lọ fún àwọn ẹni yìí nìkan báyìí. Gbogbo ẹ̀ náà máa ń kó wá. Tí wọ́n bá kó nǹkan wá sí ibi táwọn tí wọ́n dàlú wọn rú ń gbé, tá à ń pè ní IDP camp, àwọn Kírísítẹ́nì ni wọ́n máa máa target, torí wọ́n lérò pé àwọn nìyà ń jẹ. Ṣe rí ìsọ̀rọ̀ àbí àìṣedéédé níbi à ń mú ẹ̀sùn àbí ìròyìn wáyìí, ihun tí ó dálẹ̀ kò ń ṣe kékeré. Ó ti yí ìròrí àwọn èèyàn padà. Kódà ó ní ihun tó ń ṣe nínú ọpọlọ ní ọ̀dọ̀ wa ń bí ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àwọn ó dàbí pé àwọn oníléeṣẹ́ ìròyìn tó ń jẹ́ títí Christian, wọ́n máa ń retí kí ìṣẹ̀lẹ̀ aburú kan ṣẹlẹ̀. Nígbà míì gan, wọ́n yìí mọ àwọn tó ṣẹlẹ̀ sí, wọ́n á kàn déédéé gbé ni. Tó bá ti jẹ́ pé apá àríwá ilẹ̀ Nàìjíríà ló ti ṣẹlẹ̀, ìgbàgbọ́ wọn ni pé mùsùlùmí ló pọ̀ jù ń bẹ̀. Wọ́n bá gbé ìròyìn ẹlẹ́jẹ̀. Èyí tó ṣẹlẹ̀ ní secondary school, ilé ẹ̀kọ́ girama fún àwọn ọmọ 25 obìnrin, èyí tí wọ́n jí gbé ní Kebbi. Kódà ara àwọn tó jẹ́ olóṣèlú ìyẹn ní ilẹ̀ Amẹ́ríkà, tó jẹ́ rep wọn, aṣojú wọn rí nígbà kan, tó ń pè ní Riley Moore, kódà òun gan sọ wípé Kìrìsìtẹ́nì làwọn ọmọ yẹn, nítorí ibi tí ó ti ń gbọ́ ẹ̀sùn àwọn tí ó gbé ìròyìn jáde, àwọn Christian, wọ́n ti sọ wípé, ah, ṣe rí àwọn ọmọ tí wọ́n jí kó yìí o, Kìrìsìtẹ́nì ni wọ́n o, àwọn mùsùlùmí dẹ̀ ni. Àtẹ̀wá sẹ̀yìnbọ̀ ǹgbà tí àwọn iléèwé náà tí wọ́n máa gbé orúkọ àwọn ọmọ àti nípa ọ̀rọ̀ nípa àwọn ọmọ yẹn jáde, a padà rí i pé gbogbo wọn pátápátá mùsùlùmí ni wọ́n ní àwọn ọmọ yẹn, àwọn ọmọ 25 yẹn, mùsùlùmí ni wọ́n. Àmọ́ láìpẹ́ bó ṣe ṣẹlẹ̀ báyìí, àwọn Kírísítẹ́nì, iléeṣẹ́ ìròyìn wọn ti gbé, wọ́n gbà mọ́ra wọn bíi pé àwọn ni ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ sí. Eléyìí ṣẹlẹ̀ sí ìpànìyàn èyí tó ṣẹlẹ̀ ní ìlú tí wọ́n ń pè ní Bama náà. Wọ́n jí àwọn èèyàn kan náà gbé ní Katsina tó jẹ́ pé mùsùlùmí ni wọ́n, Kírísítẹ́nì ti gbà. Bama náà wọ́n ti gbà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà eléyìí, Ọlọ́run ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀ tí ò bá sí pé àwọn ẹni tí mo fẹ́ dárúkọ yìí, General Alkali, ọ̀gágun àpapọ̀ ti àwọn ajagun ilẹ̀ Nàìjíríà, General Alkali tó ṣẹlẹ̀ nígbà náà, àti Brigade M Mba, tí ò bá sí wípé wọ́n jẹ́ ẹni tí a mọ̀ dáadáa ni, èyí tó ṣẹlẹ̀, wọn ò bá sọ wípé Kìrìsìtẹ́nì làwọn náà. Ṣé ẹ dẹ̀ rántí èyí títí General Alkali yẹn, mùsùlùmí ni, ó dẹ̀ ń kọjá lọ níbẹ̀ ní Plateau. Àwọn tó jẹ́ Kírísítẹ́nì wọ́n lọ gbé, wọ́n dẹ̀ pa, wọ́n mú mọ́tò ẹ̀, wọ́n ti sómi, ó kú síbẹ̀. Wọ́n dáná dé ni léyìí tá à ń pè ní ambush. Wọ́n dènà dé, wọ́n dẹ̀ ṣe àkọlù òjijì sí. Ìgbà tí wọ́n wá wá wá, àwọn ológun padà rí pé a lè fi ẹni yìí lẹ̀ kó lọ báyìí, a lè fi ẹni yìí lẹ̀ kó lọ báyìí. Wọ́n wá, wọ́n padà wá rí àwọn kan mú. Ìgbà tí ọwọ́ ìyá dùn wọ́n ni wọ́n jẹ́wọ́.
Ipe àwọn tí mọ́tò náà sómi, wọ́n padà lọ gbé mọ́tò náà látòrí afárá orí bíríìjì, wọ́n fa mọ́tò náà sókè, wọ́n bòkú yẹn ń bẹ̀. Ǹgbà tí wọ́n dẹ̀ kó gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn, Kristẹni ní gbogbo wọn, wọ́n ní pẹ́ nìyẹn mùsùlùmí ni. Ẹ jọ, àwọn àáfàá mélòó ló bọ́ta sórí ẹ̀rọ ayélujára ni wọ́n pariwo? Àbí kẹ́ ẹ máa pe àwọn kan ló ní bídíà, kẹ́ ẹ máa pe àwọn ará yín ní kèfèrí? Tí ẹ bá ṣàkíyèsí níbi ọdún kan sẹ́yìn sí ẹ, níbi ọdún kan sẹ́yìn sí, kí Reverend Father kan ó dẹ̀ sọ lórí ẹ̀rọ ayélujára nínú fọ́nrán yìí tó sọ, ó ní òun ti sin àwọn èèyàn ní àpapọ̀, ó ní òun sin èèyàn 70 rí, èèyàn 70 mass burial. Ó lóun ti ṣe, òun ti sin àwọn èèyàn púpọ̀, mass burial tí àwọn kan ká sí èèyàn púpọ̀ ní ojú kan náà, ó ló ti tó 70, 70 mass burial tóun ti ṣe. Ó ní ìmí inú àwọn nínú ìkànnú àwọn 70 yẹn, ó tó èèyàn tó ń jẹ́ ẹgbẹ̀rún 500, 500 people nínú mass grave kan. Wọ́n sin àwọn èèyàn 500 sínú sàárè kan nínú àwọn tóun ṣe. Bẹ́ẹ̀ ni ìgbà táwọn èèyàn wá ń bí pé ibo làwọn sàárè yẹn wà, kò rí tọ́ka sí, kò fi wá nǹkan kan. Ṣé rí bó ṣe sọ̀rọ̀ yìí jáde, gbogbo àwọn tó ń dáwó fún wọn, tó ń já àwọn òyìnbó yìí, tó ń jóníṣẹ́ ibi yìí, tó ń dà lónílùú yìí, ó níye tí wọ́n máa fún un ipò gbìyànjú wọn ní ṣèwádìí síwájú. Ẹ̀yin náà ẹ wo èyí tó wá láti Amẹ́ríkà níjó ní, ìyẹn ní ẹni tí wọ́n ní pé kóun náà wá kó máa pẹ̀tù sí ohun tó ń ṣẹlẹ̀ ní Plateau, Jos ńbẹ̀ yẹn. Ṣẹ́yìn náà rí ohun tó ṣe? Ẹ̀gbọ́n tó ń sọ, fọ́nrán ẹ̀ ṣáà jáde, òyìnbó ni, fọ́nrán ẹ̀ jáde, gbogbo wa la rí. Ọpẹ́lọpẹ́ ìjọba wa, àwọn ni wọ́n dá padà pé má dàlú wa rú. Ó ní ṣe ló ní kán gbébọn gbàtà padà lọ́ máa ṣèwádìí irú ẹni tó jẹ́ ara àwọn tí àwọn Zionist, àwọn Jew, Yehudi ní ilẹ̀ Israeli tí wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ pípààyàn fún ni. Wọ́n ní ọ̀rọ̀ tán máa sọ tó yẹ pé téèyàn bá ń gbọ́, á dá wàhálà alẹ́, á dá rògbòdìyàn sílẹ̀. Wọ́n ní lóríṣiríṣi. Mi ò ní fọ́nrán ẹ̀ lọ́wọ́, mi ìbá mu wá kẹ́yìn náà rí gbogbo àṣírí ẹ̀ tó padà tú. Wọ́n rán wá láti wá dà lúrú ni. Ẹ jẹ́ kí n tún mú gba báyìí. Ṣé rí gbogbo ìpànìyàn tí ó bá ti wáyé ní pàápàá jùlọ ní apá àríwá ilẹ̀ Nàìjíríà wa yìí, tí ó bá jẹ́ látọ̀dọ̀ ọwọ́ àwọn Fúlàní ni, púpọ̀ nú àwọn èèyàn wọn á ní pé mùsùlùmí ni wọ́n. Màá mú àwọn ẹwà àwọn fọ́nrán tí mò ń gbé wá yìí.
Peace in Nigeria.
Amen.
In the name of Jesus.
Amen.
Thank you, my Father.
Thank you, Jesus.
Blessed be your name.
Amen.
Peace and love and tranquility.
Amen.
In the country of Nigeria.
Amen.
In Jesus' name we pray.
Amen.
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 Àwọn tí wọ́n jẹ́ Fúlàní tó jẹ́ Kírísítẹ́nì ni wọ́n. Àwọn Fúlàní tó jẹ́ Kírísítẹ́nì, wọ́n ń ṣe díẹ̀ o. Ṣé rí, wọ́n ti máa ń gbàgbé àwọn Kírísítẹ́nì, wọ́n kàn déédéé jáde ni. Wọ́n kàn ní pé àwọn Fúlàní ti gba Kírísítẹ́nì pọ̀ ń bẹ́ o, wọ́n fẹ̀sìn Islam lẹ́gìnì kan. Ẹ ti gbà fúnra yín, ẹ ti gbà yí pé Kírísítẹ́nì wà nínú wọn. Ṣùgbọ́n ńjọ́ tí Fúlàní bá wá ṣe àkọlù, ẹ ò wá ní béèrè bóyá àwọn tó ṣàkọlù yẹn Fúlàní ni wọ́n tàbí Kírísítẹ́nì ni wọ́n, ṣé mùsùlùmí ni wọ́n àbí Kírísítẹ́nì ni wọ́n. Ìgbà tẹ́ ti rí pé Fúlàní ni wọ́n, ẹ kàn gbé jáde pẹ̀lú fọ́nrán wọn ni, pẹ̀lú láwàní wọn pé Fúlàní ni wọ́n, dájúdájú mùsùlùmí ni wọ́n. Ẹ wo fọ́nrán tí mo mú wá yìí.
Gaddeteɗum ɗo.
To shi ne abin da nake so, kuma ina so su iyayenmu za su yi mini addu'a.
Emi yiɗi kamma mi toro dañooɓe mbaɗanami
addu'a su don akwai aiki sosai a wannan ƙasar.
Ngam nder leydi Niger e woodi aiki
Da duk ran da su GCN suna aiki, za mu dinga taimako mu ma.
Kenan wakkati GSM waɗata gollal goo en balle.
Ina son godewa kowa da kowa da ya zo.
Emi yiɗi mi do'ano ko moye garɗo ɗo.
Fastocin da suka zo daga nisa, daga ko'ina.
Pasto en iwoyɓe jaaje feere feere ngari ɗo.
Gaba ɗaya Ubangiji Allah ya albarkace.
Amen.
Pastor Isa, su Bamme, gaba ɗaya Ubangiji Allah.
Pastor Isa e horiiɓe fuu.
Allah kuma zai ajiye mu duk wanda suka zo daga Kaduna.
Iwoyɓe faa leydi Kaduna ngari ɗo.
Ubangiji zai ajiye mu a cikin sunan Yesu.
Amen. Barkiɗina on.
Na gode sosai.
Kẹ́ ẹ lè mọ̀ pé Kírísítẹ́nì ó pọ̀ náà Fúlàní pàápàá jùlọ. Ṣe rí àwọn àkọlù tí ó ń ṣẹlẹ̀ yìí, púpọ̀ náà àwọn àkọlù náà ìlú sílùú ni. Ṣe rí àwọn àkọlù tí àwọn Fúlàní yẹn Tá bá ní ká sọ oríṣiríṣi nǹkan, reprisal attack ni wọ́n ń pè. Ẹ ti kọ́kọ́ lọ bá wọn jà àbí ẹ pa wọ́n, wọ́n sá lọ, àwọn náà wá padà wá ṣe àkọlù fún yín. Ohun tá à ń pè ní reprisal attack nìyẹn. Ṣé reprisal attack yìí ló pọ̀ jù? Ṣé nígbà tán bá dúró, tí ìlú yẹn bá lọ bá wọn jà, tí àwọn yẹn bá sá lọ, wọn ì ní àǹfààní. Àwọn Fúlàní yìí, Kírísítẹ́nì wà nù wọn o, Mùsùlùmí wà nù wọn o, àmọ́ gbogbo wọn jọ ń dẹran ni, wọ́n jọ wà pọ̀ ni. Tí wọ́n bá sá lọ, àwọn náà wá lọ parapọ̀. Ẹ mọ̀ pé àwọn ò ní fídíò, wọn ò ní fọ́nrán, àwọn ò ní ẹ̀rọ amóhùnmáwòrán tó máa fi ka, tó máa wá fi hàn, tó máa gbé sí ayé pé ẹ wo, wọ́n pa wá o. Àwọn náà wá lọ wá nǹkan ogun, wá kóra wọn jọ. Ńjọ́ tó bá padà wá, ẹ̀yìn á wá ya fọ́nrán, ẹ̀ sọ pé ẹ wò ó pẹ̀lú àwọn àwòrán, ẹ wo bí wọ́n ṣe pa àwọn èèyàn. Púpọ̀ nú ẹ̀ reprisal attack ni. Ẹ̀yin ẹ wo reprisal attack ni. Ẹ̀yin ẹ wo fọ́nrán tí mo mú wáyìí nígbà tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní iléeṣẹ́ ìròyìn kan, ìyẹn ní ilẹ̀ Haúsá náà. Kẹ́ ẹ wo ohun tí ó ṣẹlẹ̀ pẹ̀lú ìròyìn tí ọmọbìnrin yìí mú wá.
In one fell swoop, sometimes in December 2023 or 2024, more than 500 Christians were killed and buried. And it was, I mean, in public space, wasn't it?
Yeah.
And so the Yelwata massacre, what do you call that?
Absolutely, but when you don't understand, yes, when you understand the fact that you are calling a genocide as if the other sections.
So that's it, We shouldn't, should Nigeria, should this country really run away from the reality?
We need to get the fact right. The reality is Christians and Muslims have been killed, particularly in the North Central region. We are suffering from historical mistrust. Okay, for instance, I visited Reverend Ezekiel. He gave me this book about the massacre of 300 people here. And part of what we normally highlight for people is issues in North Central region, especially in Plateau State. 70% of the crisis in Plateau State have been reprisal attack. See the book he gave me. The first few lines I will read, if you permit me. It says, this is the massacre of 300 people in 2010. It says, and I read, that they came to a neighboring village in Jos East local government where they suspected to have been hosted for a few days before the launch of attack after sending threat letters informing the villagers affected to get ready for their coming of attacks in revenge to the people they lost during 2008 crisis. That's a reprisal. Why are we not asking critical questions about what exactly happened in 2008, how many of their men were killed, and what led to this reprisal attack? We're not asking critical questions. And why would the Reverend now insisted that now it's a genocide against Christians when a lot of people are being killed? Cattle rustling is happening, land grabbing is happening. Call it the name it is. We are facing banditry, we are facing terrorist attack, we are facing Fulani militia in those regions. Let's call it the way it is. And don't let us stigmatize because and say, no, it's the Christians are being killed. I'm a Christian. And from this book he gave me, from the first few lines, you know this was a reprisal attack. And a reprisal attack is not a calculation you kill two, I kill two. You can kill two, I kill 200. And that has been ongoing in Plateau State for more than 20 decades.
Isn't it a failure of government? Isn't it a failure of government at all levels?
At all levels that we all inherited, that this government inherited, and the state government also are not doing their own work.
Government is a continuum.
When you look at a statement and you are now trying to stereotype a crisis in a religious dimension without acknowledging other root causes, in every area that you see this crisis across the North Central region, there's something interesting happening. They have mineral resources. Why is it that everywhere you see banditry or terrorists, and we've documented that across the news, they have something. And why is there so much tension in those areas? You're going to Yagba East, Yagba West. And we have also border control issues where we have a porous border. People are coming in from other countries to attack our people. Why are we not acknowledging those issues?
The case of Kwara State, which falls under your portfolio, for example.
Ṣé iná rí àwọn ẹ̀rí gbogbo bọ́n ṣe fi ọ̀rọ̀ bí wọ́n? Ihun tí wọ́n ń sọ ni pé obìnrin yẹn, ìgbà tó ń bí pé àwọn ẹni wá ṣe àkọlù sí ìlú kan, ó wá nígbà tóun lọ sọ́dọ̀ ọba ìlú yẹn tó jẹ́ Kírísítẹ́nì gan, àti nígbà tó máa sọ̀rọ̀, ó ní àwọn ẹni yẹn, ìgbà tán wá, wọ́n wá dá àkọlù táwọn kọ́kọ́ ṣe sí wọn, wọ́n wá dá padà. Òun ní ohun tí ó sọ ní ilẹ̀ Yorùbá, ní tó sọ ní èdè Yorùbá, kí ẹ lè rí i pé ṣe rí tí àwọn Fúlàní yìí bá wá ja ìjà tí wọ́n padà, àti mùsùlùmí àti Kírísítẹ́nì nínú wọn ni wọ́n máa ń wá jà. Kì í ṣe mùsùlùmí nìkan, Kírísítẹ́nì wà nínú wọn tó ń dẹran. Àwọn ogun máa ń pawọ́pọ̀ wá jà ní torí nígbà tí wọ́n pa àwọn ẹ̀rín ò rí wọn, wọn ò nílò, àwọn ò rí àǹfààní láti gbé ẹ̀rọ ayélujára. Ṣé wá rí Pápá ń bá rí ẹ̀hún tí mo á fẹ́ sọ ni pé lọ́dọ̀ wa ńlẹ̀ Yorùbá yìí, ṣé rí gbogbo tí mo kà kó ń ṣẹlẹ̀ yìí, ilẹ̀ Haúsá ló ti ń ṣẹlẹ̀ ní agbègbè àríwá ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ Haúsá. Kí ló wá kan tí àwa Yorùbá ń bẹ̀ tí Kìrìsìtẹ́nì Yorùbá tóun náà wá bọ́ sí orí ẹ̀rọ ayélujára táwa máa sọ yí pé tóun náà máa ní pé àwọn mùsùlùmí, àwọn ẹ̀sìn payanpayan, mùjẹmùjẹ ni wọ́n, ẹ̀sìn mùjẹmùjẹ, ẹ̀ mọ́jú kẹ́ payan lọ. Ẹjọ́ nílẹ̀ Yorùbá tá wà yìí, àwọn bíi mélòó lẹ ti rí tí mùsùlùmí ń pààyàn? Tí ò bá sí pé ìròyìn tó kó sí yín ní orí tẹ́yìn náà ò dẹ̀ lo làákàyè, àwọn tó ń sọ bẹ́ẹ̀ ni o. Ẹjọ́, ibo lẹ ti rí àwọn tá a máa ń rí tí wọ́n máa ń pààyàn nílẹ̀ Yorùbá? Àwọn abọ̀rìṣà, àwọn abọ̀rìṣà yẹn ló máa ń ní àjàalẹ̀. Ṣé ẹ̀rí títí Ìbàdàn, ẹ̀rí ti tàwọn Ògùn, ẹ̀rí ti ilé Ziki níkẹjà lẹ́kọ̀ọ́ ń bì, ẹ̀rí títí Òṣòdì ń bì, èyí tó ṣẹlẹ̀ láyé Clifford Orji nígbà náà, Christian tiẹ̀ tún nìyẹn, ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ọ̀dọ̀ wa ń bì náà. Ṣé ẹ̀rí ni àwọn abòrìṣà, àwọn ni wọ́n ń gbé èèyàn, wọ́n á gbé odidi odidi mọ́tò kan bá gbé wọbẹ̀, kódà wọ́n ń bímọ, ń ta ọmọ kókó, wọ́n ń ta ẹ̀jẹ̀ èèyàn, gbogbo ẹ̀ nílẹ̀ wa ń bì. Àárán yẹn mùsùlùmí lẹ fẹ́ bàjá nítorí àwọn pásítọ̀ yín tó ń gbowó ní ilẹ̀ òkèèrè, wọ́n ti sọ fún yín pé mùsùlùmí ẹgbẹ́ yẹn ọ̀tá ẹ̀ ni, ó fẹ́ pa ẹ́ ni, ìwọ náà múra. Ẹlòmíín wà tó jẹ́ pé ọ̀dọ̀ mùsùlùmí ló ti ń ṣiṣẹ́ tó ń gbowó oṣù, ìjà ò sì ṣẹlẹ̀, ẹni yẹn ò ṣẹ́, òun náà kàn bọ́ sórí ẹ̀rọ ayélujára, á ní àwọn mùsùlùmí ń pààyàn lábẹ́ fọ́nrán kan tí wọ́n bá ti gbé ìròyìn pé àwọn kan pààyàn nílẹ̀ Haúsá, lábàá gbé wá pé mùsùlùmí ń pààyàn ní o, tó bá gbé wá tí pé mùsùlùmí pààyàn, ọ̀gá ẹ̀ tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ ó lè ṣalábàárìn pàdé fọ́nrán náà tó ti wá comment wípé mùsùlùmí apààyàn ni wọ́n. Kí ló fẹ́ kí ọkàn ẹ̀ rí sí i? Ṣé ìrẹ́pọ̀ ló ń wà yẹn ni, àbí o fẹ́ tú ibi tó ti ń ṣiṣẹ́, àbí àárín ọmọ ìyá méjì? Irú èmi ń sìn nínú àwọn ọmọ ìyá mi, àwọn ọmọ ìyá mi, àní Christian, àní mùsùlùmí, gbogbo wa jọ ń ṣe pọ̀. Ìjẹ́ ó ṣeé ṣe fún kó wá ní mùsùlùmí apààyàn tá a dẹ̀ jọ ń ṣe pọ̀ láì pààyàn láì pa lọ́mọ? Àwọn ọmọ Kìrìsìtẹ́nì ń gbé lọ́dọ̀ mùsùlùmí, àwọn ọmọ mùsùlùmí ń gbé lọ́dọ̀ Kìrìsìtẹ́nì, oníkálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ihun tí wọ́n ń ṣe lọ́hùn, ẹjọ́ ṣé ó dọ́dọ̀ tí wá ń bí? Pẹ̀lú bá a ṣe lá nílàáká ètò kí àwọn oníléeṣẹ́ ìròyìn tó wà ní òkèèrè, pàápàá jùlọ ní ọ̀dọ̀ àwọn àríwá tó jẹ́ Christian media lọ́hùn, iléeṣẹ́ ìròyìn tó jẹ́ ti Kìrìsìtẹ́nì kọ́ máa gbé sí yín lórí kí ogun yín dẹ̀ máa sọ bẹ́ẹ̀. Ẹlòmíì ọ̀rẹ́ àtọ̀rẹ́ ni wọ́n, ọ̀rẹ́ ẹ̀ jẹ́ mùsùlùmí, ìkọ̀kan ò ṣẹlẹ̀ rí, ẹ̀ jà, kò ṣàbòsí fún ẹ, kò jalè ẹ, kò pa ẹ́, wàá dẹ̀ dédé bọ́ sórí ẹ̀rọ ayélujára, wàá ní pé mùsùlùmí o, apààyàn ni wọ́n. Tọ́rẹ́ yẹn bá bárú comment bẹ́ẹ̀ pàdé tó kọ sínú fọ́nrán náà, ẹ jọ, ojú wo ló fẹ́ kó máa fi hàn ẹ́? Ṣé irú ẹ̀ inú ọ̀rẹ́ ẹ̀ yẹn á dùn sí ẹ? Ẹlòmíì náà ọ̀gá ni, òun náà kọrú nǹkan bẹ́ẹ̀ ibi tọmọṣẹ́ ẹ dẹ̀ jẹ́ mùsùlùmí, ìwọ jẹ́ Christian, ojú wo ló fẹ́ kí ọmọọṣẹ́ ẹ tó jẹ́ mùsùlùmí yẹn ló fẹ́ kó máa fi wù ẹ́? Àwa Yorùbá ní làákàyè ju nǹkan báyìí lọ. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ àwa Yorùbá, ẹ má jẹ́ kí ó dàbí tàwọn ilẹ̀ òkèèrè lọ́hùn. Ṣé rí àṣà wọn lọ́hùn, wọ́n máa ń para wọn, àti Kìrìsìtẹ́nì lọ́hùn àti mùsùlùmí, wọ́n jọ ń para wọn ni. Ṣé rí gbogbo àwọn ẹ̀rí tí mo ń kà lókè yẹn, kẹ́ ẹ lè mọ̀ pé àwọn Kìrìsìtẹ́nì náà ń pa mùsùlùmí ni, mùsùlùmí náà ń pa wọ́n. Eléyà lọ pa eléyìí, àwọn eléyà á dá padà, Kìrìsìtẹ́nì á lọ pa Muslim, Muslim náà á dá padà, wá pa wọ́n padà. Ìgbà míì Muslim làwọn kọ́ lọ pa Christian, Christian náà á ṣàkọlù padà. Ẹni tó ń náwó sí orí ẹ̀rọ ayélujára àbí ibi ìròyìn, àwọn iléeṣẹ́ ìròyìn, òun lẹ̀ ń gbọ́ tiẹ̀ jù. Wọ́n máa ń para wọn lóhùn, àṣà wọn ni kán para wọn. Nǹkan tí ò ń sọ̀rọ̀ ẹ̀sìn náà, wọ́n á para wọn lé lórí. Ẹ wo gbà tá à ń ṣèwọ́de lọ́dọ̀ wa ń bì, ẹ wo tọ̀dọ̀ wọn, ẹ wo iye èèyàn tó kú. Àṣà wọn ni ló. Ẹ má jẹ́ ká gba àṣà yẹn ká máa fi kọlura wa, ká máa fi ṣẹra wa, àwa tá a wà ní ilẹ̀ Yorùbá ń bí. Ṣé rántí ìgbà kan tí bóyá ní ọ̀nà mainland báyìí ni, tí wọ́n ní obìnrin kan, bóyá Kírísítẹ́nì ni, ọmọ ẹ̀ yàgbẹ́ nítòsí mọ́sálásí kan. Ìgbà tó máa wá nùdí ọmọ ẹ̀, kó ó wá mú tírà kan tó jẹ́ ti àwọn mùsùlùmí Haúsá tó wà ń bẹ, àwọn Haúsá ń kírun tòsí bẹ̀, kò mọ̀ bóyá tírà ni, bóyá ìwé ni, ó fi nùdí ọmọ ẹ̀. Ìgbà táwùsá yẹn máa rí, gẹ́gẹ́ bí ìròyìn táwa gbọ́ láìláńdì lọ́dọ̀ wa o, Ìgbà tán rí pé ó mú pépà yẹn, ó fi nù lójú ti Christian yẹn, pépà ni. Ìgbà tán rí pé ó fi nu ìdí ẹ̀, lọ́ba ní à ó mú tíra Kúránì, ó fi nu ìgbẹ́ tí ó mọ̀. Wọ́n ní wọ́n bá mú, wọ́n bá pa. Ọ̀rọ̀ yẹn bá dìjà, ó dìjà rẹpẹtẹ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ránra wa létí. Àti mùsùlùmí àti Kírísítẹ́nì Yorùbá lájọ pawọ́pọ̀, àtàwọn òdo àwọn ìbílẹ̀ wa, àwọn abòrìṣà wa àjọ pawọ́pọ̀, àjọ bá àwọn Haúsá. Ṣé mo ya Haúsá tó kú sí nídìí Àràbà ní mo ṣiṣẹ́? Mo ya Haúsá tó kú lájégúnlẹ̀. Ṣé mo ya Haúsá tó kú? Òkú ti sùn jù. Gbogbo wájọ pawọ́pọ̀ ni. Kódà ní Ajégúnlẹ̀, wọ́n wọnú mọ́sálásí, mú mùsùlùmí, wọ́n mú Haúsá jáde ńbẹ̀, mùsùlùmí dẹ̀ wà ńbẹ̀, wọ́n sún. Ẹ̀yà ẹlẹ́yàmẹ̀yà nìyẹn, apawọ́pọ̀ jà. Ǹgbà wo ló wá di pé ká máa fi ohun tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Haúsá ká máa fi bára wa jà? Ẹ rorí, tó bá jẹ́ lóòótọ́ Yorùbá máa ń ronú, ẹ ronú. Kò yẹ kí ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn kó dọ́dọ̀ wa ń bí. Ìjẹ́yìn rí ń bí lọ́dọ̀ àwa Yorùbá ń bi tí mùsùlùmí ti pààyàn, àbẹ́ rí ń bí ibi tí Kìrìsìtẹ́nì ti pààyàn? Ohun tí mo ní, àwọn ẹ̀yin tí ẹ wò láti bẹ̀rẹ̀, ẹ lọ wò lórí YouTube, ẹ máa rí lórí bio mi, ẹ rí lórí link yẹn lórí bio mi. Ẹ lọ wò, ẹ lọ wò fọ́nrán yìí, title fọ́nrán yẹn, kẹ́ ẹ wò lórí YouTube. Ó pọ̀ pẹ̀lẹ́hùn àwọn ẹ̀rí, ẹ lè máa wò díẹ̀díẹ̀. Máa kàn máa mú eléyìí apá díẹ̀ inú fọ́nrán yìí mo mú wá sí orí TikTok ń bì. Ẹ wò ní YouTube, ẹ wò ní orí bá link yẹn, kẹ́ ẹ lọ fi wò, kẹ́ ẹ wo fídíò yẹn, kẹ́ ẹ wo fọ́nrán náà, kẹ́ ẹ wò dáadáa, kálá yẹn fi yé yín. Ẹ má jẹ́ káwa Yorùbá ká di àwọn Haúsá kalẹ̀. Àwa ẹ lè rí bì kan tí Kìrìsìtẹ́nì lọ pa mùsùlùmí ń bí, ẹ dẹ̀ lè rí ibi tí mùsùlùmí lọ pa Kìrìsìtẹ́nì ń bí. Ibi tí ó bá kọlù bá ṣẹlẹ̀, àwọn Fúlàní ló yà kọlùra wọn, àbí ìlú sí ìlú ló ń jà, gẹ́gẹ́ bí èyí tó ṣẹlẹ̀ lọ́sùn jò ní, gẹ́gẹ́ bí èyí tí ó ṣẹlẹ̀ ní Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́. Ẹ̀yin náà rí pé àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì Ifẹ̀ ló bá mùsùlùmí àti Kìrìsìtẹ́nì Mọdákẹ́kẹ́ jà. Àwa ò yàtọ̀. Ẹ má wàá gbé ohun tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Haúsá táwọn máa ń para wọn, kẹ́ wá gbé wá sí ibi báyìí lọ́dọ̀ wa, kẹ́ máa fi ṣòṣùwọ̀n lórí mùsùlùmí. Ẹ kàn fẹ́ dá wàhálà alẹ́, fẹ́ pín wa yà ni. Ṣe ráwọn ẹlẹ́bọ, ẹ má dá wọn lóhùn. Àwọn oníwàhálà làwọn, apààyàn ni wọ́n, oníjàngbọ̀n ni wọ́n. Ẹ má dá wọn lò. Gbogbo wa jọ ń ṣe pọ̀ tẹ́lẹ̀. Àwọn dèké, àwọn díẹ̀, kò ń ṣe gbogbo wọn náà o, ẹ má ṣe mí gbọ́ o. Àwọn èèyàn burúkú ara tiwọn náà ló ń pààyàn, ló ń fa wàhálà, ló wá sórí fọ́nrán tán. Ẹ̀sìn wọn ò tà mọ́, wọ́n ti kó wọn lọ́mọ lọ, ojú àwọn èèyàn ti là. Tán bá dẹ̀ ba àwọn ẹ̀sìn yìí jẹ́ tán dájálẹ̀ láàrin yín, àwọn ò ní rọ́mọ. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ follow, ẹ like, kẹ comment, ẹ follow torí àwọn oríṣiríṣi àlàyé tá a máa mú wá, ìròyìn ní ẹ̀kọ́ ní oríṣiríṣi nǹkan, kẹ́ ẹ lè máa rí gbogbo ẹ̀. Ẹ máa bá wa bọ̀.